Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò, gbogbo ọmọ Yorùbá. Ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe é. Lọ́wọ́ yìí, wàhálà ńlá ti bẹ́ sílẹ̀ o. Primate Ayọ̀délé, bàbá tuntun jáde. Gbogbo wa náà la mọ̀ wòlíì Primate Ayọ̀délé, bàbá tí wọ́n máa ń ríran. In fact, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti pè wọ́n ní political pastor, àwọn kan ní political prophet ní kán máa pe bàbá yìí. Dó lára àwọn nǹkan tí wòlíì tí wọ́n bá ń sọ, tí wọ́n sọ, ó máa ń wá sí ìmúṣẹ o. Ká má parọ́, ká yọ tẹ̀gàn kúrò. Lára àwọn nǹkan tí bàbá yìí tí wọ́n máa ń sọ, àwọn ìran tí wọ́n máa ń rí, ó máa ń wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ ni. Lọ́wọ́ yìí, Primate Ayọ̀délé tún ti jáde o. Ìkìlọ̀ ńlá leléyìí o. Ó kìlọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní, "Bàbá Tinubu, àwọn wo ni wọ́n máa ń fún yín ní advice náà? Àìwò, àwọn wo ni wọ́n wà ní kọ́nà tí wọ́n máa ń fún yín ní advice? Ṣé máa gbọ́ tèmi? Ẹ má kò ṣe gbogbo advice tán máa fún yín ni kẹ́ máa tẹ̀lé o." Bẹ́ẹ̀ ni, nítorí pé ó láwọn advice kan tí wọ́n máa fún yín, tán tẹ̀ tí ń fún yín lẹ́nu ọjọ́ mẹ́ta tó yẹ pé ó máa pa yín run. Kábíyèsí o. Bẹ́ẹ̀ ni, ó láwọn advice kan, àwọn Yorùbá máa pè ní ìmọ̀ràn. Ó ní àwọn ìmọ̀ràn kan tí àwọn arábí máa fún yín, ẹ má tẹ̀lé o, nítorí pé ó máa ní ewu tó jẹ́ wípé ẹ̀yin gan ẹsẹ̀ yín ò ní balẹ̀. Ọmọ Yorùbá, ṣe ń gbọ́ṣẹ́ ẹ lọ́wọ́ yìí? Kí ni ìmọ̀ràn náà tí àwọn èèyàn ń fún bàbá Bọ́lá Ahmed Tinubu tí prophet jáde tó ní pé ẹ má tẹ̀lé ẹ lọ́wọ́ yìí? Ó ní pé bàbá Tinubu o, pé election tó ń bọ̀ lọ́nà yìí, ẹ má dán wò wípé ẹ fẹ́ yọ Shettima o, gẹ́gẹ́ bí vice yín o, running mate yín, pé ẹ fẹ́ lọ yọ Shettima, ẹ fẹ́ lọ fẹ́ lòmíì sí, ẹsẹ̀ yín ò ní balẹ̀. Ó ní ẹsẹ̀ bàbá Tinubu ò ní balẹ̀, ẹ má dán wò, nítorí pé ó máa ní ewu tó pọ̀. Eléyìí ni ìran tí prophet Primate Ayọ̀délé tí wọ́n rí sí bàbá Bọ́lá Ahmed Tinubu. Gbogbo àná la rántí gbà tí prophet tó ń ríran tó ní pé ẹ má vote fún APC o ní 2023, pé tẹ́ bá lọ dìbò fún APC, ẹ máa jẹ pàbó ìyà, pé ìtẹ́ ń jẹ ní time Buhari, oh, it is a tip of the iceberg, it's a tip of the iceberg. Pé ìgbádùn lẹ́wà ní time títí Buhari nígbà tó sọ prophecy gẹ́gẹ́ bí ó ti ṣe sọ. Ó ní ẹ má dán wò, ó ní ẹ má dán wò wípé ẹ fẹ́ dìbò fún APC, pé òun ò ní dárúkọ, pé ṣùgbọ́n tẹ́ bá lọ ní pé ẹ fẹ́ dìbò, kò sí wàhálà, pé ẹ má jẹ ìyà, ẹ jẹ̀wé ya, adẹ̀ ń jẹ ìyà yẹn báyìí o. Ó sọ ńgbà yẹn náà, a ti ń jẹ ìyà yẹn báyìí. Lọ́wọ́ yìí, ó ti ní pé kí bàbá Tinubu má dán wò, pé tẹ́ bá dán wò, ẹ dán tán ni, ẹ má yọ Shettima o. Ṣé nǹkan táwa fẹ́ máa bá kiri rèé? Ẹ má yọ Shettima, àdẹ́gbà Yorùbá Nation fáwa, èwo ló kàn á pẹ̀lú? Ó mà ṣe o. Àfikọ́ lọ́n ṣàánú wa. Gbogbo àyíjọ wà nínú Nàìjíríà náà dó wà sínú wọn Nàìjíríà, àjọ wà ń bẹ̀. Ẹ yẹ ká máa bá wọn máa watch, ká máa fojú kan, ká máa fi wò wọ́n. Kọ́ lọ́n ṣàánú wa ni. Lọ́wọ́ yìí, gẹ́gẹ́ bí Prophet Ayọ̀délé ti sọ, ó ní Ayọ̀délé reveals what will happen if Tinubu removes Shettima as running mate in the 2027 election. Okay, oh, in a recent prophetic message, Primate Elijah Ayodele, the leader of the Inri Evangelical Spiritual Church, cautioned President Bola Tinubu against making any move to replace Vice President Kashim Shettima, warning that such a decision would backfire politically. Wọ́n ló máa backfire, ó máa ní ewu gidi. Ṣùgbọ́n kí ni ìdí náà pàtó tí bàbá yìí fi ní pé kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kán má yọ Kán má yọ Shettima gẹ́gẹ́ bí running mate. Oríṣiríṣi ni àwa ti gbọ́, ṣùgbọ́n bàbá yìí, nǹkan tó rí sọ ni wípé ẹ ṣáà má dán wò ẹ, nítorí pé tẹ́ ẹ bá dán wò, ẹ dán tán nìyẹn o. Gẹ́gẹ́ bó ti ṣe sọ, ó ní bẹ́ẹ̀ bá dán wò, ẹ dán tán ẹ. Àfi kí Elédùmarè máa ṣàánú gbogbo wa. Now, the cleric known for his outspoken political prediction declared, "If you remove Shettima, it is going to affect you. Don't listen to all these wrong advisers." Ayodele explained that attempt to change the vice president arrangement could destabilize the current government and create unnecessary political crisis. According to him, President Tinubu must resist the influence of individuals pushing for such a move, stressing that unity within the presidency is critical to the stability of the administration. He added that the country is already facing deep challenges, including economic hardship and political tension, and warned that any action capable of worsening the situation would attract negative consequences. "The president must be careful," Ayodele said. "There are people around him giving wrong advice. If he listens to them and then makes the mistake of dropping Shettima, it will not only affect his administration but also trigger unrest." Now, Ayodele further urged Nigerians to intensify prayers for peace and stability, warning that the nation is at a delicate point ahead of the 2027 general election. Apá ibi báyìí ni ká wá mú lókùnkúndùn. Ṣé ń gbọ́? Ó ní kí ká gbàdúrà fún orílẹ̀-èdè yìí nítorí pé 2027 tó ń bọ̀ yìí, pé àfi kí Ọlọ́run ṣàánú gbogbo wa ni, nítorí pé ibi tí ìlú yẹn ń lọ. Ìdí rèé táwa fi ń jáde, tá a fi pariwo síta wípé ọmọ Yorùbá, ẹ tẹ̀ kọ́kọ́ máa pariwo síta pé olóyè Sunday Igboho kò kí ń ṣàgbésùnmọ̀mí, nítorí pé plan burúkú táwọn ará bíi ní kí olóyè Sunday Igboho wà very very vigilant. Àdúrà táwa máa gbà, ká máa gbàdúrà fún Yorùbá Nation. Wọ́n ní ká gbàdúrà fún Nàìjíríà kí Nàìjíríà má dàrú. Àfi k'Ọlọ́run ṣàánú wa. Ṣé ẹ rí ìdí tá a fi ń pariwo wípé we can never be one? Àwa náà mọ̀ pé tí ìgbà election bá ti dé báyìí, oríṣiríṣi ni wọ́n máa ń gbé yọ, ṣùgbọ́n Elédùmarè jù wọ́n lọ. Lọ́wọ́ yìí, prophet tuntun jáde o. Àwa mọ̀ pé 2027 yìí náà, Elédùmarè máa kó gbogbo ayọ̀. Ìdí táwa fi ń pariwo rèé wípé kí gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lájò, ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan, nítorí pé àwọn ará bíi plan tán ní kò ń ṣe plan gidi rárá fún gbogbo ọmọ ìlú. Àfi kí Elédùmarè ṣàánú wa ní. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe bẹ́ẹ̀ ni. Àní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò ẹni tó bá lámábọ̀ là ní dé bá. Kélédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.